Ọọ̀ni Ilé-Ifẹ̀ fagi lé ẹgbẹ́ aláta, elépo, oníyọ̀ àtolóúnjẹ nílùú náà. Ó ní kò gbọdọ̀ sóhun tí ń jẹ́ bẹ́ẹ̀ mọ́. Àti kékeré la ti ń pẹ̀ka ìrókò, bó bá dàgbà tán ẹbọ ni yóò máa gbà. Gàlégàlé àwọn ìsáwùrú ẹgbẹ́ nílẹ̀ yìí gọ̀ǹtìọ̀. Èyí ló mú kí Ọ̀ọ̀nìrìṣà ti Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá Kejì fagi lé ẹgbẹ́ aláta, elépo, oníyọ̀, onírú àtolóúnjẹ ní Ilé-Ifẹ̀. Ìgbésẹ̀ yìí làwọn ènìyàn rí gẹ́gẹ́ bí ìgbésẹ̀ akin àti fún ìtẹ̀síwájú. Lóòtítọ́, ohun tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn bí òdì àdá. Bí a ti rí àwọn kan tó ń ṣe sàdánkátà fún ìgbésẹ̀ náà la tún ti rí àwọn tó ń bu ẹnu àtẹ́ lù ú. Ṣíṣèdásílẹ̀ onírúurú ẹgbẹ́ ti di bárakú fún ìran Yorùbá gẹ́gẹ́ bí àṣà. Ṣùgbọ́n onírúurú àhesọ ọ̀rọ̀ ló ń wáyé lóde òní nípa àwọn ìwà àìtọ́ tó ń jẹyọ. Lára rẹ̀ ni ìwà ìbàjẹ́, ìkówójẹ, ṣíṣe agbára lò àti fífojú tẹ́ńbẹ́lú àwọn aláìní láwùjọ. Ọ̀ọ̀nìrìṣà gbé ìgbésẹ̀ yìí láti ṣàfihàn ìfarajìn rẹ̀ sí ọ̀làjú àti àtúnṣe lórí ìṣàkóso àṣà àti ìṣe Ilé-Ifẹ̀. Ó ní eégún ìsáwùrú ẹgbẹ́ tepo-tiyọ̀ kankan kò gbọdọ̀ ṣẹ́ láàrin ìlú mọ́.
Ní orúkọ kábíyèsí ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì àti gbogbo àwọn ìjòyè 16 tó ń bá Olúfẹ̀ gbìmọ̀ràn ni wọ́n ní kí àwọn bàbá lọ́jà àti ìyá lọ́jà kí wọ́n lọ jẹ́ iṣẹ́ ìfún gbogbo ọjà ní ilẹ̀ Ifẹ̀ àti ibi tí Ifẹ̀ dé dúró, wípé láti òní lọ gẹ́gẹ́ bí ìpàdé tí ibi tá a ti kúrò nísìn nínú pálásì, wọ́n ní àwọn ò fẹ́ ọ̀rọ̀ ẹlẹ́gbẹ́jẹgbẹ́ kan, bóyá ẹgbẹ́ onírẹ̀sì, ẹgbẹ́ aláta, elépo, títí débi tó wù kó lè kéré mọ́, pé àwọn fọwọ́ fagilé láti òní lọ.
Adigunjalè yìí kó sí kànga lẹ́yìn tó jalè tán. Lẹ́yìn tí olè yìí ti pitú ọwọ́ rẹ̀ níléègbé àwọn akẹ́kọ̀ọ́, níṣẹ́ ló já sí kànga. Ọjọ́ gbogbo ń tolè, ọjọ́ kan ní tolóhùn o. Àfúrásì adigunjalè kan tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Bob J ló mọ̀ ré sínú kànga tó wà ní ṣíṣí sílẹ̀ lálẹ́ ọjọ́ Etí ọjọ́ 12 oṣù keje ọdún 2024 tí a wà yìí. Olè yìí àtàwọn oníṣẹ́ láabi rẹ̀ ni a gbọ́ pé wọ́n ya wọ iléègbé àwọn akẹ́kọ̀ọ́ níléèwé gíga Unicross tó wà ní ilé ìkẹ́kọ̀ọ́ Òkùkù nípínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n sì pitú ọwọ́ wọn. Gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn akẹ́kọ̀ọ́ iléèwé gíga náà ti wí, Regina ṣàlàyé bí àwọn adigunjalè ọ̀hún ti kọlu iléègbé wọn ní agogo 12 òru tí wọ́n sì kó ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rọ ìléwọ́, lápútọ́ọ̀pù àti òbítíbitì owó lọ. Bí wọ́n ti ń gbìyànjú àti sá àsálà ní ọ̀kan nínú wọn yọ̀ tẹ̀rẹ́ tó sì kú sínú kànga. Ó tẹ̀síwájú wípé níṣe ni àwọn olè náà pọ̀ bíi bàbíṣùá. Gbogbo akẹ́kọ̀ọ́ tó wà ní kámpọ́ọ̀sì Òkùkù ni wọ́n jà lólè. Ó sọ bí wọ́n ṣe pàgò lórí akẹ́kọ̀ọ́ kan tí wọ́n tún fi kùmọ̀ fọ́ òmíràn lórí kó tóó di pé wọ́n ráàyè sá pẹ̀lú ohun gbogbo tí wọ́n kó. Ó fi kún àlàyé rẹ̀ wípé kò tilẹ̀ sí ẹni tó mọ̀ wípé ọ̀kan nínú wọn ti já sí kànga títí di ìgbà tí ilẹ̀ fi mọ́ tí àwọn akẹ́kọ̀ọ́ fẹ́ pọn omi ni wọ́n déédé rí ọkùnrin ọ̀hún tó ti kú. Wọ́n kígbe tantan, ará àdúgbò tú kẹ̀tíkẹ̀tí síta, wọ́n yiri arákùnrin ọ̀hún wò, wọ́n sì rí i wípé ọ̀kan nínú àwọn olè tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Bob J òun ló kú sínú kànga. Wọ́n ta ọlọ́pàá lólobó, wọ́n sì gbé òkú náà lọ sí àgọ́ ọlọ́pàá. Bí ó tilẹ̀ jẹ́ pé wọn ò tí ì dá àwọn ọ̀daràn tó kù mọ̀ nítorí ẹ̀rọ ìléwọ́ Bob J tí wọ́n rí lápò rẹ̀ tí ń wò blàblà látàrí omi tó já sí, àmọ́ ọwọ́ yóò tẹ̀ wọ́n láìpẹ́. Ó tún ti ń rúgbòó bọ̀ ọ́. Fàmífàó bẹ́ sílẹ̀ nìbàdàn láti dá Ládọ́jà dúró lórí àtijẹ́ Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn. Rògbòdìyàn ohun ìdúnkookò lajà mìíràn tún ti ń rúgbòó bọ̀ nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ lórí èròǹgbà àti dí ọ̀tún Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn lọ́wọ́, Olóyè Ràṣídì Ládọ́jà, láti di ipò Olùbàdàn lọ́jọ́ iwájú. Ìròyìn fi léde wípé Ládọ́jà, gómìnà tẹ́lẹ̀ rí ti ìpínlẹ̀ Ọ̀yọ́, jẹ́ olóyè tó dàgbà tó sì ga jùlọ nílùú Ìbàdàn lọ́wọ́ báyìí. A gbọ́ pé ìdílé ọ̀tún Olùbàdàn èyí tí Ládọ́jà ti wá ni ó kàn láti fa ọmọ òye kalẹ̀ fún Olùbàdàn lọ́jọ́ iwájú. Rúkèrúdò ti ṣẹ́ yọ ní gẹ́rẹ́ tí Olùbàdàn ìkejìlélógójì Ọba Moshood Ọlálékan Balógun ti wájà lórí ẹni tí yóò jẹ́ Olùbàdàn tuntun. Rúkèrúdò ọ̀hún wọlé sìn ní kété tí wọ́n fi Olùbàdàn ìkẹtàlélógójì jẹ́ Ọba Akínlóye Owólabí Ọlákùlẹ́hìn Ìgè Ọlákùlẹ́hìn àkọ́kọ́ ní ọjọ́ 12 oṣù keje ọdún 2024 tí a wà yìí. Àmọ́ ó tún ti ń rúgbòó padà ní lọ́ọ́lọ́ọ́ yìí nílùú Ìbàdàn lórí èròǹgbà ìjọba ìpínlẹ̀ náà láti ṣe tánàdí fún Ládọjà láti dé ipò Olùbàdàn lọ́jọ́ iwájú lẹ́yìn Ọba Ọlákùlẹ́hìn. Èròǹgbà yìí jẹyọ nínú àtúnyẹ̀wò òfin àti ìkéde fún oyè jíjẹ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gbé kalẹ̀ lábẹ́ ìṣàkóso Gómìnà Ṣèyí Mákindè ní ọdún 2023. Ìkéde yìí wà lára àwọn ètò tó wáyé níbi ìfọbajẹ Ọba Ọlákùlẹ́hìn lọ́jọ́rùú Friday tó kọjá. Ìròyìn sọ bí wọ́n ti kéde wípé ẹni tí yóò du ipò Olùbàdàn kò gbọdọ̀ jẹ́ olóyè tó ga jù lọ nínú ìdílé rẹ̀. Bẹ́ẹ̀ sì rèé, Ládọjà ní olóyè kan ṣoṣo tí ó ga tó sì gbajúmọ̀ láàrin àwọn afọbajẹ tìlú Ìbàdàn. Òfin yìí lè ṣe tánàdí fún èròǹgbà Ládọjà láti jẹ́ Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn. Ọ̀rọ̀ yìí ti dá rúkèrúdò sílẹ̀ láàrin àwọn ará ìlú àti àwọn onílẹ̀ tìlú Ìbàdàn. Àwọn ará ìlú tó sọ̀rọ̀ fún lédè wípé ó ṣeéṣe kí gómìnà tẹ́lẹ̀ rí ọ̀hún lọ pe ẹjọ́ kòtẹ́milọ́rùn nílé-ẹjọ́ nítorí òun ni olóyè tó ga jùlọ nílùú Ìbàdàn, òun sì ní ipò Olùbàdàn kàn. Wọ́n sọ bí òfin náà kò ṣe dára tó. Arábìnrin tó ń bá ajá sùn sọ ìdí tóun fi parọ́ ikú mọ́ ara òun. Arábìnrin Adéníkè Adéwòdùn tó sọ ìrírí rẹ̀ nípa níní ìbálòpọ̀ pẹ̀lú ajá lórí gbàgede ìbánidárò tí à ń pè ní Talk to Bee tí òṣèrébìnrin ní Abíọ́lá Adébáyọ̀ jẹ́ olóòtú rẹ̀ ni ó ti sọ ìdí tí òun fi parọ́ pé òun kú. Bẹ́ẹ̀ bá gbàgbé, ní bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn la gbọ́ nípa ìròyìn ikú arábìnrin yìí lẹ́yìn tó sọ ìrírí àti ìtàn ayé rẹ̀ fún òṣèrébìnrin ní Bíọ́lá Adébáyọ̀ lórí ìtàkùn ayélujára níbi gbàgede ìbánidárò rẹ̀. A rí fídíò tó ń jà ràìnràìn nílẹ̀ bí òṣèrébìnrin Bíọ́lá Adébáyọ̀ ti ń sunkún bọ̀lọ̀ lórí ikú arábìnrin ọ̀hún, ẹni tó gbọ́rọ̀ láti ẹnu ọ̀rẹ́ rẹ̀ wípé níṣe ló gba ẹ̀mí ara rẹ̀. Àmọ́ ní lọ́ọ́lọ́ọ́ yìí ní ọwọ́ àwọn agbófinró ti tẹ Adéníkè fún dídì pàǹpá láti ṣebi pẹ̀lú irọ́ bàǹtàbanta tó pa lórí ikú rẹ̀ tí kò sì rí bẹ́ẹ̀. Àmọ́ Adéwòdùn ti sọ̀rọ̀, ó ní níṣe lòun pa irọ́ bàǹtàbanta nípa ikú òun o. Ó ní bí ó tilẹ̀ jẹ́ pé òun bojú nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò lọ́jọ́ náà lọ́hùn-ún, síbẹ̀ àwọn kan dá òun mọ̀. Ó fi kún un pé níṣe ni ẹ̀rù bá òun, òun sì rò wípé bí òun bá parọ́ ikú mọ́ ara òun, ó ṣeé ṣe kí Bíọ́lá yọ gbogbo ohun tó ti gbé hàn fáráyé kúrò lórí ẹ̀rọ ayélujára. Wọ́n ti jọ̀wọ́ arábìnrin náà lọ́wọ́ lọ báyìí, àmọ́ òṣèrébìnrin ní fohùn lédè wípé òun ó sa gbogbo ipá òun láti rí i wípé Adéníkè gbé ìgbé ayé tó yàtọ̀ tó sì rọrùn sí ti tẹ́lẹ̀ bíi ènìyàn. Èmi Comfort Abídolú ló ka ìròyìn fún Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV.